Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kún. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan táwọn olóyìnbó ń pè ní courtesy. Courtesy is like kíyàn káyàn sí, kíyàn pọ́nyàn lé. Ó lè jẹ́ ìtẹríba náà. Kíyàn ṣe fún èèyàn bí wọ́n ṣe bó ṣe fẹ́ kó ṣe sí ẹ. Kíyàn wà polite. Kíyàn wà nice, kind. Courtesy ní gbogbo yẹn. Ah, courtesy ni pé tí èèyàn bá sọ fún èèyàn pé mi ò fẹ́ nǹkan báyìí, tó bá ṣe fún wọn, is courtesy. Bẹ́ẹ̀ pé sìn kí èmi pẹ̀lú èèyàn máa sọ̀rọ̀, tó bá sọ fún mi pé tó bá ti di aago 10 o, òun ò fẹ́ kí èèyàn kankan pè lé òun, courtesy nìyẹn. Courtesy ni pé o lè lọ sí shop, kó ṣílẹ̀kùn fún èèyàn, kó dilẹ̀kùn yẹn mú kẹ́lòmíì wọlé, is courtesy. Courtesy is like bẹ́ẹ̀ pé kíyàn pọ́nyàn lé. Oríṣiríṣi courtesy ló wà. Bẹ́ẹ̀ pé kíyàn lọ sí church ńsìn, ó ti mọ̀ pé ó yẹ kó turn phone ẹ sí bẹ́ẹ̀ pé kó máa buzz or kó máa vibrate. Kò yẹ kí èèyàn máa gbé phone nínú church, courtesy nìyẹn. Courtesy ni pé kíyàn lọ sí funeral service, kíyàn pa fóònù yàn or kó gbé sí vibration, courtesy nìyẹn. Courtesy ni pé iṣẹ́ ẹ, wọ́n sọ fún ẹ pé 9 a.m. ni kó dé, 9 a.m. ló máa dé, courtesy nìyẹn. And that one is professional too. Courtesy pé oríṣiríṣi. Ṣe fún mi bí ṣe ṣe sí ẹ. Courtesy is saying thank you. Ó lè jẹ́ little things, ó lè jẹ́ gestures. Ó lè lọ sọ́dọ̀ èèyàn sìn, kó fún ẹ ní nǹkan kan, ó lè má jẹ́ nǹkan tó pọ̀ jù. Ó lè jẹ́ omi lásán ló máa fún ẹ, ó lè jẹ́ lemon ẹyọ kan, orange. Courtesy ni kó sọ pé thank you. Courtesy pé oríṣiríṣi. Even compliment nígbà míì is courtesy. Ah, ilé kò common láàárín àwọn Naija much. Kó dé party, especially men of Nigeria, they don't do this. Kó dé party, kó ti jókòó, kó wá rí obìnrin tó dúró. A lot of men here will stand up for you to sit down. Àwọn Naija ò ń ṣe. Mo tiẹ̀ ti rí TikTok kan náà rí tí ọkọ lady yẹn fẹ́ ṣe fún another lady. I don't know whether they have beef láàárín ara wọn. Ó ti ọkọ ẹ̀ mọ́lẹ̀ ní pé kó má dìde fóbìnrin yẹn. I've been to many parties pẹ̀lú ọkọ mi tó jẹ́ pé a ti jọ jókòó. Tó bá rí àwọn tó mọ̀ pẹ̀lú ìyàwó wọn, my husband gets up, á ní kí ìyàwó wọn jókòó, òun pẹ̀lú onítọ̀hún yẹn, wọ́n lè lọ hang síbì kan. And he's not a party person anyway. Courtesy pé oríṣiríṣi. Ṣe fún mi bí ṣe ṣe fún ẹ. Pọ́nyàn lé, kàyàn sí. When somebody tells you this is my boundary, I don't want you to go above it. Courtesy ni pé nǹkan tó fẹ́, o bá wọn ṣe. Courtesy is like going out with somebody. Ó kúrò lọ́dọ̀ ẹ and you tell that person, "Call me when you get home, kí lè mọ̀ pé o délé láyọ̀." It's courtesy. It's just pé kíyàn káyàn sí. A lot of people, they don't do it. They go beyond their boundary. Wọn káyàn sí. Even courtesy is respect too. If you respect me, I will respect you. If you don't respect me, I won't disrespect you. But ó lè bridge gap láàárín wa. Nǹkan tí mò ń béèyàn kan sọ nìyẹn. Courtesy pé oríṣiríṣi. Courtesy wà láàárín ìyàwó àtọkọ, ọkọ àti ìyàwó, àwọn ọmọ wa, àwọn tá a bá jọ ń ṣiṣẹ́, àwọn neighbors wa. Because nílùú yìí sìn, tó bá fẹ́ ṣe party, tó mọ̀ pé ó fẹ́ pariwo, courtesy is to tell your neighbor pé mo máa ṣe nǹkan báyìí ní time báyìí o, ariwo ó máa wà o. And a lot of people will tell you it's okay, but you inform them. Courtesy nìyẹn. So there's a little gestures.
Wọ́n ní don't park here, you don't park there. Ah, park there for 30 minutes, you park there for 30 minutes. You abide with rules and regulation. Courtesy nìyẹn. And sometimes ignorance of the law is not an excuse. Òun bá èèyàn kan gbé sìn, o block drive ẹ̀, á pe ọlọ́pàá fún yàn, wọ́n á tó mọ́tò yàn ẹ̀wẹ̀. Ìyẹn lè wá fàjà láàrin ìwọ àti neighbor ẹ tí ẹ lè wá máa jẹ kẹ́ máa bínú síra yín. But courtesy ni pé o lè park síwájú ilé onílé without authorization. I've been to many homes náà rí tó sí parking. I have a placard èmi mo ṣe pé home health nurse, pé tó bá fẹ́ lo parking space yẹn, my phone number is there, please call me. And several times people will call me. Màá dẹ̀ lọ move car mi síbòmíì, màá tún fi placard yẹn síbẹ̀. Courtesy nìyẹn. Wọn ò lè sọ pé kó débi iṣẹ́ ní 10 sí ibi kò tẹ̀ jẹ́ṣẹ́ bàbá yàn ní 10 a.m., kó wá máa débẹ̀ ní 12. That means pé o máa lose iṣẹ́ ẹ̀ nìyẹn. But courtesy ó póríṣiríṣi. Tí bá ní kí n máa sọ, ilẹ̀ máa kú. But nǹkan tó bá lè gbà kó ṣe fún ẹ, don't do it for other people. Bọ̀wọ̀ fún èèyàn, be polite, be kind, be nice. Téèyàn bá dẹ̀ take advantage of your kindness, you can shift, but be kind every time. But be kind to yourself first, because we cannot pour from empty cup. But tó bá pọ́nyàn lé, a lot of times wọ́n á pọ́nyàn lé. Tó bá káyàn sí, a lot of times wọ́n á káyàn sí. And people, they don't forget how you treat them. They don't forget. That's why ó dáa ká ṣe dáadáa, because people remembers. And ọmọ kékeré nígbà míì ló tiẹ̀ ṣòro ṣẹ̀ jù, because they remember things. Ẹ yẹ ká máa pọ́n àwọn èèyàn lé. Let us be kind to people. Let us be nice to people. Little gestures tí wọ́n máa ń ṣe yẹn kò túnú kankan lára yàn. A lot of people ní wọ́n lára láti ní courtesy, and sometimes wọ́n ń teach wa, but you see how people is doing, ìwọ náà bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan tó dáa, kì í ṣe nǹkan tó burú lára àwọn èèyàn ló máa máa kọ́. A lot of time ní church náà, they will usher everybody in, but they will pay preference to disabled people. Wọ́n kọ́kọ́ usher àwọn in. That's why when we fly in planes, ẹ rí i pé wọ́n kọ́kọ́ kó àwọn tó wà disabled wọlé. It's courtesy. Àwọn tó lọ́mọ kéékèèké, wọ́n á kó wọn wọlé, wọ́n á ní kó wọlé. Àwọn elderly, wọ́n á ní kó wọlé. Àwa tí nǹkan kan ò ṣe, bóyá row A ló wà or B or C, wọ́n á usher wa wọlé. Courtesy ní gbogbo ẹ̀. Courtesy ni pé kí wọ́n ní ṣọ́ọ̀bù sí kó ṣe wheelchair ramp. Ìwọ mọ̀ pé kì í ṣe àwọn tó lẹ́sẹ̀ nìkan ló máa máa wá bá ẹ ra ọjà. Àwọn míì wheelchair, àwọn míì walkers ló ń lò láti fi rìn. But courtesy láyé is very, very important. Show it to people and people may show it to you. It's not compulsory gbà mí, torí a lot of people, whatever you put out there, people doesn't return it. But ìyẹn sọ pé kíyàn má pọ́nyàn lé, ìyẹn sọ pé kíyàn má ka èèyàn sí. Ọlọ́run ò ní mú gbogbo wa, a dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire.